Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Ọmọ Adéyẹmọ máa báṣẹ́ rẹ̀ lọ, ọmọ Adéyẹmọ máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń dá wa lọ́rùn. Ọmọ Adéyẹmọ máa báṣẹ́ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ọmọ Adéyẹmọ, ìwọ ló níṣẹ́. Àní tó bá ti débi ọ̀rọ̀ ká bọ ojú àwọn Fúlàní jẹ́, bàbá mo gbé fún yín, ẹ gbọ́ ni torí ẹ̀ la ṣe máa ń kì wọ́n pé ẹkùn ọkọ̀ Fúlàní àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Ẹ wo ẹ̀yin èèyàn mi, bá a bá rìnrìn ní ká sọ pa rìnrìn. Pàápàá jùlọ, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ọmọ Adéyẹmọ tún ti lálẹ́ wù bí òṣùmàrè? Bẹ́ẹ̀ ni ó tún ti lálẹ́ wù bí òṣùmàrè, ó tún ti di jìnnìjìnnì fún àwọn Fúlàní. Ọmọ Adéyẹmọ ti ṣe bẹbẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣe é rí ẹ, Yorùbá tó ní onílùú ò ní fẹ́ kí ìlú ó tú. Ẹni tó fẹ́ràn Yorùbá, àwọn ọmọ ọ̀ríjìnà Yorùbá tó fẹ́ràn ilẹ̀ wọn, wọn ò ní fẹ́ kó dàrú. Òun lọ̀rọ̀ ọmọ Adéyẹmọ yìí. Ẹ wo bó ṣe dìde tán tí àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ gan wọ́n kan sára sí pé káre ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni fáǹfààní ìwọ tó bá mọ̀, Olóyè Sunday Ìgbòho ṣá, bẹ́ẹ̀ ni ó baba dámì ẹkùn ọkọ̀ Fúlàní ládéládé ládé. Ẹ wo bàbá, mo kí yín gan, èmi gan kí yín, mo yọ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ Ọ̀yọ́ ṣe ń dúpẹ́ fún tí ọmọ Adéyẹmọ tún ṣe fún wọn. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn ènìyàn pẹ̀lú gbogbo bí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣe ń ba Olóyè Ìgbòho ṣá jẹ́, tí wọ́n bọ ọmọ Adéyẹmọ jẹ́ láti fi lè rí pé àwọn tàbùkù bá a. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì ń ṣe kí kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run ọba ń ṣe bẹbẹ, Ọlọ́run wà lẹ́yìn ọmọ Adéyẹmọ pẹ̀lú gbogbo bí wọ́n ṣe dìtẹ̀ bàbá tó, síbẹ̀ Ọlọ́run ò fún wọn láyọ̀yọ̀. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àṣà Yorùbá tí wọ́n mú tí wọ́n máa dẹ̀ ti padà fi sílẹ̀, ṣé mọ̀ pé ó padà di ọ̀rọ̀ títa lọ́lọ́run bọ́ta tó ń sọ̀rọ̀ tó ní ẹ ká má wulẹ̀ tọ́ra wa, kò ń ṣe ìgbìyànjú tó máa Adéyẹmọ gbìyànjú ni wọ́n fà á tí wọ́n fi filẹ̀. Ó ní àwọn kọ̀ọ̀kan ló ń dáná lábẹ́lẹ̀ tí wọ́n fi fi sílẹ̀. Ṣé mọ̀ pé kíní ti fẹ́ máa di lemọ́lemọ́ torí òkè kò ń ṣègbìyànjú tá a bá fẹ́ sọ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé àìmọye wọn bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n ti mú tó jẹ́ pé ọmọ Adéyẹmọ ló lọ gbà wọ́n sílẹ̀, tó jẹ́ pé ẹlòmíì wọ́n ti fà á fà á fà á fà á fà á síbẹ̀ wọn ò rí kó tóra wọn. Ṣùgbọ́n lọ́gọ́tọ́ ọmọ Adéyẹmọ débẹ̀, ohun gbogbo ló ní ìrọ̀rùn, ló sẹ́tù. Ṣùgbọ́n ṣe é mọ̀ pé Tani Olohun yìí, mo lè sọ wípé kò mọ ẹni tó ń pè lọ́mọ Adéyẹmọ. Ẹ mọ̀ pé ẹni Ṣàngó tójú ẹ̀ pàràbà nínú oko kò ní bá wọn bọ́ba kò so. Ìgbà tó jẹ́ pé kò mọ̀ ni, ká ló mọ̀ ni, kò ní máa jáde àti máa rántí nọ́nsẹ̀nsì yìí ní ẹnu. Nítorí kó má gbàgbé pé àwọn tó ti mú tó jẹ́ pé wọ́n ti right wọn off pé wọ́n ń lọ já wọn lẹ̀, tẹ́pọ̀ ọmọ Adéyẹmọ pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, pẹ̀lú àtìlẹyìn ọmọ Adéyẹmọ lọ́ fi bọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni òun lọ́ fi bọ́ ń bẹ̀. Ṣẹ́rí gbogbo èyí tí Ta lọ́lọ́run máa ń wá tó máa ń wá ta accuse tàbí tó máa ń wá tako against ọmọ Adéyẹmọ, má kọjá àyè, nítorí wípé ẹni Ọlọ́run fẹ́ lẹni Ọlọ́run yàn, ẹni Ọlọ́run yàn ní Sunday Igboho ṣá, tẹ̀dá kan alára gan ò lè dí lọ́wọ́ débi pé ó fẹ́ dá dúró, ó lágbára àti dá dúró, má dára ẹ láàmú. Àìmọye oore bẹ́ẹ̀ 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 tọmọ Adéyẹmọ ti ṣe tó jẹ́ pé Ọlọ́run kàn fún ọmọ Adéyẹmọ lẹ́bùn pé kò láìkí kí wọ́n máa ro òun kiri. Àìmọye ṣé àwọn ọmọ tó fún ní scholarship ni tó jẹ́ pé wọn ò mọ̀ ìyá wọn mọ bàbá mi gan, wọ́n ṣàkànrán wọn nílé ìwé láì ní complain NGO, láì ṣe pé bóyá ó dá foundation kìínílẹ̀, ó ṣàánú ọmọ nílé ìwé láti fi lè jẹ́ kí ògo ilẹ̀ Yorùbá ó dìde. Ṣùgbọ́n wá yà mí lẹ́nu wípé Ta lọ́lọ́run wá ń jáde, ó wá ń sọ kọ̀tọ̀kọ̀tọ̀ wẹ́. Ṣe mọ̀ pé ẹni tí ò bá mọ ni kò lè bẹ̀rù ẹni, ṣùgbọ́n tó o bá ti mọ fìrífìrí ẹ̀ lẹ́ẹ̀kan, kò sẹ́ni tí ó kọ́ ẹ tó fi páyà. Bẹ́ẹ̀ ni ẹ mú ẹ̀kí ẹ̀gbọ́n tá máa ń kí pé ẹran bí ọ̀rẹ́ kọ́ ni. Olóyè Sunday Igboho kọjá ẹni àrífín, ọmọ Adéyẹmọ kọjá ẹni àkọlù, nítorí tó o bá kọlù ó kọ tó ó dọ̀tán.
Bẹ́ẹ̀ ni, tó o bá gbìyànjú ẹ̀, ó dàn tán. Olóyè Sunday Igboho ṣá bó dẹ̀ ṣe wà yìí, ọmọ Adéyẹmọ dẹ̀kẹ̀rẹ̀, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ oore. Ṣé ìgbà tí bàbá ṣe give away ní kásán ni tó jẹ́ pé ọmọ kan náà láǹfààní bíi pé òun ni bàbá ṣe give away, torí tiẹ̀ ni bàbá ṣe give away yẹn. Tọmọ yẹn kọ́ rìnrìn crayfish kọjá lásán pé bàbá kọ̀ rí pé akílódé wo lọ school nínú fídíò yẹn ni bàbá àti bẹ́ẹ̀ ni bàbá ti bẹ̀rẹ̀ sí ní rán ọmọ náà nílé ìwé, tọkàn ọmọ náà fi balẹ̀, tí ọkàn àwọn òbí ọmọ náà fi balẹ̀. Ẹ wo ọmọ Adéyẹmọ kúrò léèyàn tó o lè ṣe kíni tó o lè rí fín. Ẹ jẹ́ kàtàdíṣà àwọn èèyàn jágbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Olóyè Ìgbòho ṣà, bàbá kí yín dáadáa o. Bẹ́ẹ̀ ni, ọmọ Adéyẹmọ, fún ẹ̀mí ìṣoore tí Ọlọ́run fún yín. Gbogbo àwọn ènìyàn yín dẹ̀kẹ̀ ló ń sọ pé bàbá, à ń gbádùn bẹ́ẹ̀ ṣe ń ṣe. Kọ́lọ́run ọba ọlọ́jọ́ ìní kó sì túbọ̀ máa ṣàánú yín lọ, kó dẹ̀ sì tún lè gbé yín lékè. Ṣẹ́rẹ́rẹ́ ìje Yorùbá Nation tẹ̀ ń lé yìí, tẹ̀ ń gbé wa sáré yìí, ẹ máa gbé wa dé ibi ayọ̀. Pàápàá jùlọ, adúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Sunday Igboho ṣà redon. Olúwa kò ní padà lẹ́yìn yín o. Ọlọ́run yóò ti gbogbo wa lẹ́yìn láṣẹ Èdùà. Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tọ́ta lè ṣe tó lè ràn máa Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni, akúyẹkú iṣẹ́ takuntakun o bàbá wa. Ọlọ́run á mú wa dé ilẹ̀ lérí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa sọ fún Ta lọ́lọ́run pé kó ṣe jẹ́jẹ́ o, nítorí àwa ò fi ọmọ Adéyẹmọ ṣeré, nítorí ohun ribiribi tó ti ṣe ńlẹ̀ Yorùbá, ipa ńlá tó ti kó ńlẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ṣé Ta lọ́lọ́run lè kó làjì ẹ̀? Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run olùgbàlà bùkún orílẹ̀-èdè mi o. Bẹ́ẹ̀ ni, Sunday Igboho ṣà ó bàbá dábì ẹkùn ọkọ̀ Fúlàní. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kò ní padà lẹ́yìn yín, ọmọ Adéyẹmọ òòṣà. Bẹ́ẹ̀ ni o, bàbá, ẹ̀mí yín á gùn, nítorí ẹ pẹ́ kọ́ni kése fún wa. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni bàbá, ikú kan ò ní yín pa, bẹ́ẹ̀ làrùn karùn kan ò ní yín gbédè. Ṣùgbọ́n bàbá, a sì tún nílò yín o láti defend, láti dìde fún wa dáadáa. À ń gbádùn bẹ́ẹ̀ ṣe é ṣe fún wa lọ, nítorí ẹ ti ń ti ọwọ́ ìbàjẹ́ àwọn ará bíi bọ̀lẹ̀. Ṣùgbọ́n bàbá, ẹ má dáwọ́ dúró. Yorùbá Nation ló lè ṣe. Ẹ̀yin yá mi, bàbá mi, bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o. Èdè ó yàwé yọ̀ lọ́tún ló sì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ ṣe àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá máa la òní dé, òun máa la òní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run ọba lọ́jọ́ ìní á bùkún fún orílẹ̀-èdè tèmi o. La fi ń kì í pé ó dàbọ̀.